Go your own way. Ẹ má mú wa lẹ́rú, ó ti tó, ó ti tó, ìyà yìí ti tó. No more Nigeria. No more Nigeria. Everybody depart. Go your own way. No more Nigeria. Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Go, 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 it's okay, it's okay. Go, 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 it's okay. Go, go. Go, go. It's okay.
So as you dey see, police don begin use water cannons to disperse the protesters.
Go front, go front, go front. Muje!
So it's water.
Maybe this one, no?
So.
If you just dey join us, we dey for Ojota area of Lagos. So after a while of the rally, police don begin use water and to disperse the people wey been come out here dey hold the rally. So as you dey see now for the image, the van still dey patrol round Ojota area to disperse people wey been gather here before. This action starts not long after the CP addressed the press and talked to some of the people wey been dey here to do the rally.
Watching, I'm about to end it. Call it Elena, she's not sure. Nothing. They've used water to disperse the guys away. It's been like 12 minutes. All right, if you just dey join us, this na BBC News Pidgin Facebook Live from Ojota area of Lagos. Make we hear wetin this person here wan tell us. Moments ago, police used water to chase people wey bin gather for here, wey dey clamor for Yoruba nation. Sorry, sorry.
À ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá wa. A bá Nàìjíríà ṣe mọ́. Gbogbo ohun tá à ń béèrè fún yìí, a ti béèrè fún fún àìmọye ọdún, a ti béèrè fún. Ṣùgbọ́n tó bá ń fi ẹ̀tọ́ èèyàn, tó bá fi ń nù èèyàn, ẹ̀tọ́ ẹ̀ ni kó o béèrè pé báyìí. Tí wọ́n bá pa mí láàárọ̀ ọ̀la nítorí Yorùbá nation, I've contributed my part. I have no fear. Mo kí olóyè Sunday Igboho, mo kí bàbá wa Gani Adams, wọ́n ṣiṣẹ́ takuntakun. Tá a bá sọ pé àwa Yorùbá, àdánwò ta ní rè, aláfẹ́ ṣe rally, kò sẹ́ni tó fẹ́ kú lórílẹ̀‐èdè wa. Ṣùgbọ́n kì í ṣe pé a fẹ́ kú, ẹ̀tọ́ wa là ń béèrè fún. Tíjọba bá láwọn ṣetán láti fún wa lẹ́tọ̀ọ́ wa, àwa náà ṣetán láti cause trouble.
Ọlọ́pàá sọ fún wa lẹ́ẹ̀kan kò sí wá sí tó yẹ kí àwọn èèyàn lè ṣèwọ́de nítorí ètò ààbò.
Ẹ ṣe, tí wọ́n bá sọ pé ètò ààbò, ètò ààbò, ètò ààbò, ṣé wọ́n fún àwa tá a jọmọ ìlú láàbò? Àwa náà ní citizen tí wọ́n yẹ kán fún ní ààbò. Wọ́n padà fún wa láàbò náà ló jẹ́ ká sọ̀rọ̀ yìí. Tó bá wá ń sọ̀rọ̀ ètò ààbò, àwọn ọ̀nà fún létò ààbò. Ṣé Fúlàní náà fẹ́ fún létò ààbò? They cannot. Ìpín mẹ́ta ni wá tí wọ́n dá wa mọ̀: Yíbò, Yorùbá, Haúsá. Ẹ̀tọ́ wọn ni kó fún wa ní tó bá máa fún wa. Àdúrà wa gbà, inú wa dùn, ara wa yá o, ara wa ò ní yáyà òdì. Ẹ gbogbo ń tá a bá ṣe, àṣegbè ni.
Bẹ́ẹ̀ni sir.
Ikú kì í pẹ̀tà lójú rẹ̀. Ikú tó máa pàgbà tá ní bàbá. Tí àwọn kan bá lè fi, tí Abíọ́lá bá lè fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀, tó fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀, tó fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀ tó fún wa. Jésù fẹ̀jẹ̀. Táwa náà lè fún Nàìjíríà. Àmọ́ èmi kò yóò kú ikú kúkú kan.
Bí kò ṣe yíyè.
Wa ma qataluhu wa ma salabuhu walakin shubbiha alayhim. Ó máa rú wọn lójú. A máa gba Yorùbá nation. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun sir.
Okay, as e be so, e be like more and more dignitaries don dey come the venue of the rally. As you dey see, even though police don use water pursue some of people wey bin dey here before, more and more people still dey turn up for here. We don see a couple of dignitaries wey don land for the venue of the rally.
Ohun tí mo fi láàárọ̀ bẹ́ẹ̀ ló yẹ ká máa mú jáde. Ó go viral, ó fi sórí Facebook.
Èkó yìí wọn sáà fún wọn pass message yẹn.
Ọ̀fẹ́ yẹ kó pass ara ló lè máa pass ẹ̀.
Wọn fẹ́ kátàkátà kátàkátà máa mú wa sóko ẹrú, ká máa mú wa sìn. Wọn fẹ́ ká pass message. Gbogbo bí tá a ti lọ sí àjàrí ni ìgbóná ti gbọ́ tá a jà kò ká pass message yẹn.
The one that
Dem burn the house now. People dey inside the house dey sleep. They don throw tear gas. They don burn the house.
À ń lọ síbi àwọn àgbẹ̀ yẹn.
Mi ò rò pé wà lẹ́yìn. So na so una dey see more and more dignitaries, like I talk, still dey come the venue of the Yoruba Nation protest and rally. Some of them don tell us say no be protest dem come to do, na rally, peaceful rally. A while ago, police use water take pursue some of the people wey be come here to hold the peaceful rally. But after that incident, more and more people now don turn up for Ojota where we dey.
Male and female alike have
So now dem dey protest, dey waka dey go for the place where police dem dey. Dem dey waka dey go where police dem dey.
The barrister, the barrister Olatubojo. Rally. I want to be able to communicate with the whole world and with the police, and the Inspector General of Police is aware of.
Yes!
We are peaceful people and we are ready to cooperate with the police. We need you to protect us. It will be a very peaceful rally. There's no need to shoot tear gas. There's no need to shoot a gun. We are people of peace.
What's your name, sir?
And that's why, see, don't run from us. We will not run from you. But let us cooperate together To make this a successful rally. Please, we don't have anything against the police. The police are our people. We don't have anything against the army. The army are our people. But we need to cooperate together so that you know you should not attack us. We are not the enemy. We want to move to that place. The road at the back there. And we need you to protect us. We are peaceful people. And what we want
George Akinola is the General Secretary of Ìlànà Ọmọ Oòduà. General Secretary of Ìlànà Ọmọ Oòduà. General George Akinola.
Please understand that we are partners in progress.
George Akinola is George Akinola.
What's your name?
Make disrupt anything. That if they are requesting that the police actually guide them so that rally that they want to have does not go violent.
So what we are saying is that all those who want to do the rally, they will move to that street so that the traffic will not be obstructed. They will move to that street and do the rally there so that the road will be free. That's what we are.
Hey, officer, officer, I'm a friend. You don't have the right to do that. See, look at the camera.
Ẹ bá dúró nà ká sọ yín dànù.